Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ee, ẹ bá ti sì géètì yẹn.
Ààrẹ gbogbo àgbáláyé,
Yẹ kó rọ́wọ́ mi o. Gbogbo àwọn tí ń bọ́ dìtẹ̀, tí ń bọ́ dọ̀tá, ń bọ́ lọ́wọ́ mo mọ̀ ń gbìyànjú lé ọ lórí. Ààrẹ àjẹgbó àjẹtọ́ ọ̀pẹ́ ọ̀páwú ọ̀fẹ́rìgì jòbì. Wọ́n bọ̀ sọ fún àwọn ọ̀tá rẹ pé àgbà wọlé báyìí ti sẹ́rí. Àkàmọ́lẹ̀ tèèkàn àkúsọ́dún tànẹ́ ẹ̀yìn òkú là ń jàkàrà, ẹ̀yìn tó bẹ́ẹ̀ là á gbọ́ kó ìwọ ló jàkàrà wa. N ò ní fojú wọlé lẹ́ o. Wọ́n sì fojú wọlé bẹ́ẹ̀ wọ́n yẹ sọ fún wọn gbẹ̀ wọ́n wò rẹ wọ́n ní ibi tí ọ̀lọ́bi dé wọ́n jẹ débẹ̀ o. Wọ́n bẹ̀rẹ̀ orúkọ ẹlòmíràn lọ́wọ́ orúkọ mu wọn. Èmi mọ́ bẹ́ẹ̀ o. Ẹ yọ pé ọkọ̀ mi kọ́ jẹ́ pé inú rẹ̀ ó dùn, ara rẹ̀ ó le, wọ́n mọ̀ rí ọba, ọkàn rẹ̀ ó balẹ̀, ọmọ lọ́rí, ọmọ bọ́rí, ọ̀sẹ̀ kọ̀tà.
Protocol.
Ọ̀sẹ̀ kọ̀tà àbí ọba.
Ṣé àwọn delegate wa lè jókòó bí?
Wọ́n ti sọ fún mi, wọ́n ṣàlàyé gbogbo ẹ̀ fún mi.
Àwọn kan tẹ́ kúrò ní. Pẹ́ o, sí wàhálà. Ẹ ní láti dúró dè mí, 10 10 is 10. How are you? Ìbàdàn. Mẹ́sì ọgọ̀. Ibi ò lè gbé jáde. Bẹ́ẹ̀ni, ẹ jókòó. Ọgbẹ́ mi ò ní dúró. Tó bá ti jẹ́ time báyìí, màá jẹ́ kí time kábíyèsí ní lóde wa.
Mo bá ti wọ́n lù wá ní.
Ọmọ kan ṣoṣo bí population China. Ah, àwọn olótó wọlé yìí o. Ah, mo ro mú bọ̀ rẹ o. Ààrẹ, mo ti ró máa mú kúrò bí o. Wọ́n gbé ohun tí mo mọ̀ ọ́ jẹ dé o. Wọ́n gbé ohun tí mo mọ̀ ọ́ jẹ dé. Ọláyínká ní jẹ́bú rẹ̀ ni wọ́n gbé ohun tí mo mọ̀ ọ́ jẹ dé.
Àwọn Olókun Festival Beauty Queens tó kù lọ sí iwájú kábíyèsí kí ẹ lọ kí wọn. Ẹ bá fún ọ ní àtẹ́wọ́ tó rinlẹ̀ dáadáa. Iṣẹ́ takuntakun ni ààrẹ ń ṣe láti rí wípé àwọn ọmọ wa wọ́n belong sí ohun tí wọ́n gbé kalẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn beauty queens yẹn wọ́n pọ̀ lóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. So ẹ bá mi fún ọ ní àtẹ́wọ́ lẹ́ẹ̀kan sí i. Èmi tí mò ń ṣe àfihàn àwọn èèyàn, èmi ni ṣe.
Lẹ́yìn àfihàn yìí, gbogbo àwa míì tá a bá dé tá a bá fi hàn, má bínú, ẹ jọ̀ọ́, pápápá la fẹ́ ṣe. Bàbá ti ní kí n.
Túndé o, Àkàndé Adéyẹyè á kú ọdún o, ẹ̀mí rẹ̀ á sẹ̀mí ìtayà tọmọ, ìlú òní kòrò, ìfẹ́ òní bàjẹ́ o, èrìlẹ̀ ẹ̀fẹ̀ á tún tiẹ̀ ṣe. Ìlẹ̀ Àkàndé bàbá Adéọlá. Àṣẹ kábíyèsí o. Ààrẹ o, Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo Yorùbá. Ìbà Gani Adams sì mọ̀ ní ṣùgbọ́n o. Ìbà Gani Adams ti sọdún Odùduwà. Àsọdún ilẹ̀ wa. Àsọdún
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.